Kò dá kò yìí ni. Ṣó dáa kí n fira mi nù yín?
Problems make me stronger.
Ṣó dáa kí n fira mi? Èmi ó lù yín.
And I want problems.
Èmi ò mà lágbà lé ilé. Ìyìn lásán àgbà lórí kọ èmi ìlú yìí. Kí n tètè bọ́ ọ̀tà. Kọ́nà ìdárájí ó wá lónìí. Kọ́nà ìdárájí ó wá o.
Ìyá ọkọ mi o, ẹ kú ìjókòó.
Ẹ ǹlẹ́ o, Ẹ rọra ìyá wa.
Ẹ kú ìjókòó. Ṣé mo lè jókòó?
Ẹ ǹlẹ́ o. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Obìnrin.
Ṣé mo wá rí wọn?
Wá rí wọn, kí ni ń jẹ́ wọn?
Ẹ̀wẹ̀n rí mo wá rí. Ẹ ṣe. Ṣé wọ́n sọ fọ ẹ̀wẹ̀n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbàgbé?
Ṣé ẹ gbàgbé? Kí lè gbówó èdè tẹ̀ ń sọ èmi kò yé mi. Ẹ lè ṣé ẹ lè sọ èdè tí.
Ìjẹ̀bú rẹ̀ mi wà o. Ìyá Ìjẹ̀bú náà ń pè mí. Ilé mi rèé yìí. Ilé mi rèé yìí. Wọ́n wá sọ mi lánàá fọ ọ̀wẹ́ tí kò wá o. Ọ̀wẹ́ tí kò wá dé.
Ó wá àti kò dé lánàá.
Ó lé ẹ̀dá wáyé, wọ́n fún wọn tí kò dé. Torí wọn bá ẹ sọrí fọ òfin wa o. Láńlọ́ọ̀dù ẹ, ó mọ̀ fún òfin wa.
Òfin. Irú òfin wo tún leléyìí?
Èmi á sọ̀fin yẹn rún ẹ. Láńlọ́ọ̀dù ẹ rèé gbà wẹ́ rí lé. Ó lè má sọ wíwẹ́ fọ òfin wa o. Fẹ́nìyàn kan jẹ́ ìyá Ìjẹ̀bú rè ń gbé ní ẹgbẹ́ ní bèrè fọ olófinró máa ń bá àwọn tẹ́nàntì rẹ̀ sọ nìkan bá ti kò dé o. Jẹ́ mú fóònù mi rí dé. Òfin aláìkọ́kọ́ rí fọ ṣé ẹ ti bímọ?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mélòó rẹ̀ bí?
Méjì.
Ọmọ ọdún mélòó ràn wá?
Ọmọ ọdún 2 àtọmọ ọdún 5.
Ọmọ ọdún 2 àtọmọ ọdún 5. Ó lẹ̀ dá wáyé. Ó dá wáyé. Ṣé ẹ rí àwọn ọmọ wọn yẹn? Wọ́n gbọ́dọ̀ ṣeré níta. Inú ilé nìkan ti máa ṣeré.
Inú ilé àbí?
Wọ́n gbọ́dọ̀ ṣeré níta. Nítorí fọ kọ́ ọ bá ń ṣeré níta yẹn, ṣé wọ́n máa mú iyẹ̀pẹ̀ kọ́ máa dá dédé lẹ́rù. Èmi rè má gbá. Ẹ̀wẹ̀ iye wọn, wọ́n ní bọ́rọ̀dé fọ kẹwàá gbálẹ̀ rán ọmọ ẹ kọ́ rán ọ dàrú.
Ó délé.
Ó fi kinní rè Ṣé wẹ̀ lọ́kọ̀?
I don't want peace. I want problems always.
Bá mu ta, Ọlọ́run ìpa.
Wẹ̀ lọ́kọ̀. Kò bá jẹ́ fọwọ́n ẹ̀ ní ọkọ, ìyẹn náà dà. Ṣé ẹ rí kẹwàá àtọkọ wẹ́ kẹ bá ti ń bára wọn sùn? Ẹ gbọ́dọ̀ máa make sound like ush ush ush. Ẹ gbọ́dọ̀ máa pariwo. Nítorí fọ ẹ má rẹ́rìn-ín, ẹ má rẹ́rìn-ín o. Ọ̀rọ̀ rí òfin mi, òun lèmi ń sọ ohun ẹ o. Láńlọ́ọ̀dù ẹ mọ̀ o. Ẹ lè bọ́ níta kó wá kọ́ mi lójú. Òun mọ̀, ó yẹ kó ti sọ dédé náà.
Ó di méjì.
Ẹ o, ìkejì yẹn sì máa sọ̀kanlẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa ṣe kẹrẹwà kẹrẹwà kí n máa gbọ́. Mi lè mi fẹ́ máa fetí gbọ́gbọ́ kúgbọ̀. Arúgbó ara rẹ̀ mi wà. Mi ń ṣò ní ṣekúṣe o. Kẹ́ ẹ bá bá ń bára wọn sùn ṣe kẹ́ ẹ máa pànù mọ́, kẹ́ ẹ máa dákẹ́, kẹ́ ẹ máa gbin. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ pariwo. Òfin kẹta rí fọ. Mẹ́ǹkà.
Ó di ẹ̀kẹta mò ń gbọ́.
Òfin kẹta rí fọ. Ṣé wọn ń lò nù? Àpátímẹ́ǹtì wọn, yàrá wọn ṣó níná.
Iná igi là ń lò. Ṣé ẹ rí wáyà gbogbo àdúgbò yìí? Sáwò wà ní nínú.
Kẹ́ ẹ bá wá níná, ẹ má máa tọ́nà yàrá wọn lálẹ́. Nítorí fọ kẹ́ ẹ bá tọ́nà yàrá wọn lálẹ́, reflection yẹn ẹ jẹ́ kémi sinmi inú ilé gbé. Ṣé mo máa tọ́ yàrá mi? Bí dẹ̀ ń sùn nínú iná, ṣé máa ń pàná kí n ra sùn? Inú òkùnkùn rí mo máa ń sùn. Ó fi kẹrin, wọ́n lè fọṣọ níta o. Wọ́n lè fọṣọ níta. Nítorí fọ kẹ́ ẹ bá fọṣọ níta, dédé omi ṣó máa kúnlẹ̀. Àwọn àlejò mi kọ́ bá wá mi wá, ṣé mo máa fẹsẹ̀ tọ́ mi yẹn wọlé? Kọ́ má tẹ́ wọlé lọ́nà ọ̀dọ̀ mi. Mi fẹ́ kí yàrá mi, gbogbo ẹnu ọ̀nà mi, kò rí páṣápáṣá, kò rí pẹ́ṣẹ́pẹ́ṣẹ́. Wọ́n lè fọṣọ níta. Ṣé kí wá bí rẹ̀ tí mo máa fọṣọ? Bóyá kí má fọṣọ wọn nínú yàrá wọn, ó fi mi rèé yìí.
Ṣó sáàbò kú?
Ìkarùn-ún. Ṣé ẹ gbọ́?
Etí mi ò di mọ̀ ń gbọ́.
Mímọ̀ ṣé mo fẹ́ tí rẹ̀ dì? Ṣé mo fẹ́ tí rẹ̀ dì? Mímọ̀ ṣé mo fẹ́ tí rẹ̀ dì?
Màmá ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Màmá ṣáyé yín fẹ́ bàjẹ́ ni.
Àgbàlagbà rẹ̀ mi wá o.
Mo lè fún ìgbà yà. Ẹ wò mí, ọmọ ìsàlẹ̀ fọkọ̀ mọ̀ ní mí.
Ẹ wo mi dáadáa kẹ́ ẹ tún mi wò, ẹ jẹ́ yí kẹ́ ẹ rí mi.
Bẹ́sẹ̀ kù sí.
Ọmọ ìsàlẹ̀ kọ̀ọ̀kan ní mí kan tó gbé mi wá sí Èkó.
Káàgbérí bẹ́ẹ̀.
Ah,
Kẹ́gbẹ́.
Ọpọlọ ń ta yín sá. Mo rò pé nǹkan mú yín.
Èmi.
Ee, abẹ́wò àgbà mi ni Láìsí láńlọ́ọ̀dù mi, kéèyàn sì wà bá mi lé kó sì mọ̀ fún mi lé láwọn òfin Mósè, àwọn òfin kófin, kí n mọ́ gbálẹ̀, kí n mọ́ jẹun, kí n mọ́ ẹlẹ́ni abọ́sùngùn tí kò mọ́ mú yín.
Ló ń sọ̀rọ̀ sí. Wọ́n ń dì í.
Kẹ́ ẹ tó gbé kolokolo ajá sọ́rùn.
Ìwé.
Ẹ tẹ́ ẹ sẹ́nu bíi kẹtù ó. Ṣé kò mọ́ mú yín?
Ẹbí rọ.
Sáyò mọ́ sí yín.
Èmi rò wúwa èrè. Bẹ́ẹ̀ ni iṣẹ́ òun lè dájẹ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ òun lè dájẹ́. Ẹnu ẹ pẹ́yẹ́pẹ́yẹ bí fúnra adìyẹ. Ìwà alára àkàbàrà ló ṣí ló ṣí. Wéwọ̀n tí wé mọ́ra.
Mo dẹ̀ ṣe kó dádúgbò yìí
Mo wá bá ẹ mo wá bá ẹ bí ọmọlúwàbí rí mo jẹ́. Mo wá sáwọn òfin mi rẹ, ò wá mú mi, ò bẹ̀rẹ̀ sí ní bú mi. Ẹ máa sun wọn rẹ, ẹ máa bẹ iṣan rẹ.
Ìyá ìjọba kí ló ń pe orúkọ yín?
Ẹ ní bẹ iṣan rẹ.
Mo ṣe kó dádúgbò yìí ni.
Ẹ ní bẹ iṣan rẹ.
Mo mọ̀ ṣe kó dádúgbò yìí ni.
Ẹ ní bẹ iṣan rẹ.
Ṣó dáa kí n fira mi hàn yín?
Ọ̀yà fún wọn.
Sódà kí n fira mi, èmi ó lù yín. Èmi ò mà lágbà lé ilé ìyìn lásọ àgbà lórí kọ èmi ìlú yìí. Èmi ò mọ̀ gbádùn.
Ṣé o máa pa mí?
Èmi ò lù yín o. Ẹ kọ́ kù dànù, ẹ kù kú ẹbí adìẹ. Orí yín burú lọ́rùn yín.
Yẹ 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 yẹ. Bàbá báyìí, láńlọ́ọ̀dù rẹ ní máa fẹjọ́ rẹ̀ sùn. Láńlọ́ọ̀dù rẹ ní máa fẹjọ́ rẹ̀ sùn. Láńlọ́ọ̀dù rẹ ní máa fẹjọ́ rẹ̀ sùn. Lọ́ọ̀dù pa mí. Ṣé o máa kọ̀ lọ? Ṣé o máa kọ̀ lọ? Ṣé o máa kọ̀ lọ? Rẹ̀ pa mí. Omi o, omi ra, mo máa mọ̀ mi, ó sì wù mí lọ.